Ah, kí ni wọ́n ń pè ní godfather? Godfather, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Yorùbá? Godfather, godfather, a máa ń pè ní bàbá ìsàlẹ̀. Godfather, bàbá ìsàlẹ̀. Bá ní bàbá ìsàlẹ̀, bàbá ìsàlẹ̀ rẹ̀, bàbá ìsàlẹ̀ rẹ̀, kankan náà ni ó túmọ̀ sí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí ni ìtumọ̀ rẹ̀ gangan tá a bá fẹ́ fọ́ wẹ́wẹ́ ní ẹni tí kò bá yé dáadáa, tá a fi ṣàlàyé fún yín pé kí ni wọ́n ń pè ní godfather, kí ni wọ́n ń pè ní bàbá ìsàlẹ̀. Bàbá ìsàlẹ̀ yẹn, bí èmi ṣe wò ó, ó fẹ́ pín sí oríṣìí mẹ́ta. Bàbá ìsàlẹ̀, bí èmi ṣe mọ̀ ní gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, ó fẹ́ pín sí oríṣìí mẹ́ta. Àkọ́kọ́ òun ni ẹni tó ń ṣe ìtọ́jú ọmọ òrukàn. Bóyá ọmọ tí bàbá rẹ̀ ti kú, tí ìyá rẹ̀ ti kú, tó wá dúró fún gẹ́gẹ́ bí godfather láti mójútó àlàáfíà rẹ̀, láti mójútó jíjẹ mímu rẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìgbà. Àlàáfíà tí mo mean yìí ni wípé láti mójútó àlàáfíà rẹ̀. Àlàáfíà ni wípé ìlera rẹ̀, láti mójútó ìlera rẹ̀. Ìgbà tára bá le koko, irú ẹni bẹ́ẹ̀ ó máa mọ̀. Nígbà tó bá kù díẹ̀ káàtó fún, tára rẹ̀ bá fà, tó bá rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ á lè mọ̀, tàbí irú ọmọ bẹ́ẹ̀ á lè ṣàlàyé fún godfather rẹ̀ wípé à, ó rẹra, nǹkan báyìí ń ṣe òun o. So á bá mójútó ètò àlàáfíà rẹ̀, gbígbé lọ sí hospital, gbígba doctor fún irú ẹni bẹ́ẹ̀. Then àwọn òògùn tó tọ́, àwọn òògùn tó yẹ, irú ẹni bẹ́ẹ̀ ó ṣe tán láti máa bá gbọ́ bùkátà ẹ̀, láti máa bá a rà lásìkò tó tọ́, lásìkò tó yẹ, nígbà tí ó wúlò fún un. Oúnjẹ ò ní dúró, jíjẹ mímu rẹ̀ yóò wà pa. Then aṣọ wíwọ̀ ni, à ń wọṣọ. Lára aṣọ wíwọ̀ yìí náà ni fìlà, bàtà, pátá, gbogbo àwọn undies, àwọn nǹkan tá à ń wọ̀ tẹ́sàlẹ̀, socks, oríṣiríṣi bẹ́ẹ̀. Then pàápàá jùlọ, irú ẹni bẹ́ẹ̀ ṣe tán láti mójútó ẹ̀kọ́ ọmọ. Ilé ìwé lílọ, á mójútó. Gbogbo ẹ̀tọ́ tó yẹ lórí ilé ìwé, á mójútó. Tó bá pé Mùsùlùmí bá lọmọ yẹn, ilé kéwú rẹ̀ lílọ, á mójútó. Bó jẹ́ pé ọmọ yẹn nífẹ̀ẹ́ sí láti kọ́ṣẹ́ ọwọ́ tàbí kọ́ ìṣòwò, gbogbo ohun tó bá ọmọ yẹn bá nífẹ̀ẹ́ sí, bàbá yẹn á bá mójútó, ìyẹn godfather rẹ̀ yẹn á bá mójútó. Ìyẹn ti igun kan. Igun kejì, òun ni bàbá ìsàlẹ̀. Bàbá ìsàlẹ̀. Eléyìí ẹni tó ti dàgbà, tó ti gbọ́n, tó ti mọ ọ̀tún sósì, tó ti mọ òsì sọ́tùn. Kódà ìgbà míì máa ń bẹ, ó lè jẹ́ tálákà. Òun ni ẹni tí ń wá bàbá ìsàlẹ̀, ó lè jẹ́ olówó. Bàbá ìsàlẹ̀ tí igun kejì tí mò wá ń sọ yìí, òun máa ń dúró nídùúró wípé n tí ìwọ ń wá tí agbára rẹ ò ká tàbí tágbára rẹ ò lè ká, tí ìwọ gan mọ̀ nínú ara ẹ wípé agbára rẹ ò lè ká, Tàbí nígbà míì tẹ́ni tí ń wá nǹkan yẹn tóun gan mọ̀ wípé láìsí pé òun bá rí àwọn ẹni bí ẹni fi ṣe àtẹ̀gùn débi tóun ń lọ yẹn, kò dájú pé ọwọ́ òun lè bà. Í ṣeé ṣe kó jẹ́ wípé òun nìkan náà ní ń wọ́nà àti lọbẹ̀. Òun nìkan ló ń wọ́nà àti dépò yẹn, kò ní alátakò. Ṣùgbọ́n godfather láwọn tí ń fìyàn wọ ipò yẹn, wọ́n tó bí oríṣi mẹ́ta sí mẹ́rin. So therefore, a fẹ́ wá godfather níbi tó mọ̀ wípé tí eléyìí bá jẹ́ godfather fún bàbá ìsàlẹ̀, táwọn yòókù bá takò òun, òun á gbé wọn ṣubú, òun á débi tóun lọ. Tàbí kó jẹ́ pé ipò tó ń lọ yẹn gan, àwọn tí wọ́n jọ ń du ipò yẹn pọ̀. Tó wá wo rẹ̀ wípé ó ti gbé rẹ̀ tán pátápátá, ká má fa ọ̀rọ̀ gùn, wípé kò ságbára fóun láti dépò yẹn tí kì í bá ṣe wípé òun bá ní bàbá ìsàlẹ̀. Bóyá ká fi ṣàkàwé gẹ́gẹ́ bí òṣèlú. Àwọn olóṣèlú ń sin ẹlòmíì láti dé ipò kan tí bá ń wá, ó mọ̀ wípé tí wọ́n bá ní àtẹ̀gùn pẹ̀lú àwọn godfathers kò lè ṣeé ṣe, tí ó dẹ̀ lẹ́nì kankan nínú pátì yẹn, tóun gangan ò dẹ̀ jẹ́ agbẹnu tó ti ṣiṣẹ́ débẹ̀, tó ti sin ẹgbẹ́ yẹn débẹ̀, débi wípé ó lè dúró fún rẹ̀ pé nǹkan báyìí ń wò òun, táwọn yóò tún sá sábẹ́ rẹ̀. So yóò wá godfather. Godfather yẹn ń sìn yìí láti débi ohun rere ni, láti débi ire ayọ̀ rẹ̀. Ẹni tó wà nípò kékeré tó fẹ́ gun àtẹ̀gùn sípò ńlá, tó dẹ̀ mọ̀ pé tóun bá dépò ńlá yẹn, ìdẹ̀rùn, ìdẹ̀ra yóò tún wà ńbẹ̀ ju ibi tóun wà lọ. Pàápàá jùlọ òkìkí yóò tún jáde ńbẹ̀ fóun ju ibi tí òun wà lọ. So ẹni tó wá yàn gẹ́gẹ́ bí godfather yẹn, tó wá or tó ṣèwádìí lọ́wọ́ àwọn èèyàn, tàbí lóòótọ́ nìkan ti mọ̀ wípé ẹni yìí o, òun làwọn èèyàn fi ń ṣàtẹ̀gùn láti dépò yẹn, tó wá lọ bá a fúnra ẹ̀. Tàbí nígbà míì máa ń bẹ àwọn godfathers yẹn gangan, àwọn gan lè rí kí wọ́n wá kàn. Tán bá wá kàn wípé, "Ah, irú rẹ̀ yìí ó good fún ipò báyìí, tí tá bá lò ẹ́ ṣe ò ní dà wá, ṣé tá bá lò ẹ́ sẹ́nu máa ká ẹ." Kẹ́ni tó ń wá wo rẹ̀ wípé, "Ah, councillor lòún dù látijọ́ yìí, lòun lọ bí ẹ̀mẹ́ta tó wọ̀ wọlé, ẹ wá sọ pé governorship òun á dé bẹ́ẹ̀. Ah, òun rò pé lè ṣeé ṣe bàbá, àní yóò ṣeé ṣe, a máa gbé ẹ débẹ̀." Ẹ̀ẹ̀kan ni ẹ̀kan jọ sọ láàrin ara wọn kó wá gbà. Ṣe ń pín sí méjì bẹ́ẹ̀ ń sìn yìí, kí òun ó wá wọn fúnra ẹ̀, kó wá wọn kàn pípò yìí wò òun. Òun lọ́wọ́ lọ wá godfather kan, godfather náà ni. Godfather gangan wá ẹni tó mọ̀ wípé tóun bá lò, àǹfààní àti débẹ̀ yóò rọrùn. Ẹni tọ̀hún rere, òun náà rere ń bẹ̀. Godfather. So lábẹ́ wípé wọ́n ń lọ ibi tó dáa, òun lẹ́lẹ́kejì. Ẹlẹ́ẹ̀kẹta godfather tẹ́mi mọ̀ ni wípé fún nǹkan burúkú nìyẹn. Bóyá àwọn tí ń fẹ́wọ́ tó ń jalè, kásá jọmọ́ ń tọ́ jọmọ́ ń tíjọba ò nífẹ̀ẹ́ sí, ká má máa darúkọ àwọn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tí ò dáa ni. Tó jẹ́ pé tí òfin orílẹ̀-èdè wa tó kẹ̀yìn sí, tó takò wípé a gbọ́dọ̀ ṣe. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ṣe, tọwọ́ bá tẹ̀ ẹ́, bí tí wù kó tó nínú ayé, bí tí wù kó mọ, ìjọba ó ṣe ìgbésẹ̀ tó tọ́, wọ́n á ṣe ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀, wọ́n á fòfin dè é. Kódà ní tàn yín, òmíì padà já síkú, òmíì já sẹ́wọ̀n gbére, òmíì já sí ẹ̀wọ̀n ọlọ́jọ́ ọlọ́dún pípẹ́, tó jẹ́ wípé ìgbà wọn bá fi láwọn release ẹ̀ gan-an, bí ọba àwọn ọgbà sẹ́ẹ̀tì rẹ̀ ti kúrò láyé, tí ò ní dálùú mọ̀ mọ́, tí ìlú ó ti yàtọ̀ pátápátá, tí ó ti di nǹkan míì. So irú àwọn yẹn ń sìn báyìí, àwọn míì ní ẹ̀mí olè jíjà, àwọn míì ní ẹ̀mí ìwà burúkú. Mi fẹ́ ká máa dárúkọ àwọn ìwà burúkú yẹn. Ọlọ́run jẹ́ ká rí, but a fi ń sọ̀rọ̀ níbi tá à ń lọ gangan so that kó lè nítumọ̀ dáadáa. So ẹlòmíì wọ́n ní ìmọ̀ Bó ṣe lè jalè, ṣùgbọ́n kò ní irinṣẹ́ tó lè lò. Àwọn míì wà, wọ́n pé méjì, wọ́n pé mẹ́ta tí wọ́n jẹ́ group tó jẹ́ pé wọ́n ti train ara wọn, tó jẹ́ pé ẹni ọ̀sẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe, ó rọrùn fún wọn láti ṣe. Ṣùgbọ́n wọn ní bàbá àṣàlẹ̀ tí ó ní gbogbo àwọn ẹrù tí wọ́n fẹ́ lò lọ́wọ́, gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n ó lò, pàápàá jùlọ tí wọ́n bá jáde nínú àwọn bíi márùn-ún, tọ́wọ́ bá ba ọ̀kan, tọ́lọ́run ní pé wọ́n pa á, tán mú un lọ sí àgọ́ ọlọ́pàá àbí táwọn àwọn agbófinró tẹ̀, tí wọ́n gbé sí kóòtù nípa kó rẹ́ni náwó fún un, ìṣeéṣe kó lé ẹ̀wọ̀n ọlọ́jọ́ níwọ̀nba, kó jáde padà. Ṣùgbọ́n tí ó bá ní godfather, ìṣeéṣe kí wọ́n gbàgbé ẹ̀ṣẹ̀ wọn àbí kí wọ́n pa á. So bàbá àṣàlẹ́rù yẹn náà tún wà fún àwọn ọmọ ìta tí wọ́n ń hùwà burúkú, tó jẹ́ wípé gbogbo bó ti lè wù kó lágbára tó, àwọn eléyìí ti lọ́nú ayé gan, owó wà, mímọ̀ yẹn wà, ipò wà nínú iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yẹn, tó sì jẹ́ pé wọ́n ti ń bá a bọ̀ ọjọ́ ti pẹ́, connection ti wà, ìtàkùn ti wà, networking ti wà, débi wípé ó bá ní nǹkan ṣe ń Kánò, yọkàn tí aago ni báyìí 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 báyìí, ó yá ràn mí lọ́wọ́ ń pa ẹ̀. So wọ́n ti takùn káàkiri bí aláǹtakùn ni. So bàbá àṣàlẹ̀ tún wà níbi ìyẹn náà. Ṣùgbọ́n ìta wá fẹ́ fàyọ gangan lórí awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé ẹni ó bá wo fọ́nrán mi sẹ́yìn, àmọ́ mo máa ń sọ wípé ẹni tó bá wo fọ́nrán tuntun, mo máa ṣẹ̀ṣẹ̀ gbé jáde àwọn fídíò tuntun, tó bá wá wò ó tán, mo tún bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, lórúkọ Ànábì Muhammad, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà, ẹ dákun torí Ọlọ́run Ọba, tó bá jẹ́ tiyín ẹ mú bẹ́ẹ̀. Àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, kí n tó ṣe lé, kí n tó ṣe lé, ẹ wò wọ́n lọ. Mo ti sọ̀rọ̀ nípa Godfather. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tó wà lẹ́yìn, tẹ́ bá wá ń wò wọ́n titun yóò máa yé yín dáadáa. Ìyẹn àwọn tó jẹ́ ojú titun tẹ́sẹ̀ jọ ìmọ̀ channel mi, tàbí ẹni tó kàn ṣàbápàdé fídíò mi tó jẹ́ titun, ó wá wò ó wò délẹ̀, mo á bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, mo bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba. Ẹ wá padà sẹ́yìn, ẹ wò èyí tó tẹ̀lé yìí, èyí tó tẹ̀lé, èyí tó tẹ̀lé yẹn, wò wọ́n lọ bẹ́yẹn. Ẹ wá rí pé ìtumọ̀ fídíò tẹ wò ó wá máa yé yín. A ti sọ̀rọ̀ yìí sẹ́yìn, bọ́ a tún fẹ́ fọ́ wẹ́wẹ́. A ti mẹ́nubà fẹ́rẹ́fẹ́ lórí àwọn fídíò kan, bọ̀ ká wá mẹ́nubà ń sìn, ká sọ tí ń jẹ́ details ẹ̀, ká wá relate ẹ̀ mọ́ awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, awuyewuye oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́. A ti sọ̀rọ̀ nípa bàbá àṣàlẹ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pariwo yí pé Alhaji Monsuru Bàbá Èjìdé, pé bàbá àṣàlẹ̀ lèmọ́mú àgbà Yunus Taliat ni. Èmi ọmọ bàbá yìí rí lójú, mi ò rí wọn rí. Ṣùgbọ́n bá ti máa ń gbọ́ náà nìyẹn. Ibi táwa wà jìnnà, ibi táwa wà jìnnà sÓgbómọ̀ṣọ́. Bó bá ṣe máa ń gbọ́ náà nìyẹn yí pé Alhaji Monsuru Bàbá Èjìdé. But àwọn tó wá jẹ́ kémi náà gbàgbọ́ ni wípé ìgbà táwọn ọ̀dọ́ tí wọ́n tako bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, nípa àkọ́ṣọ́ọ̀bù àkọ́ṣọ́ọ̀bù, bàbá yìí náà jáde mọ́ṣáláṣí lẹ́yìn ìgbà yẹn wípé tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n sọ̀rọ̀ nípa Lèmọ́mù Yunus Taliat, ká tó mọ̀ mọ́ káwọ́ àkàsẹ́yìn mọ́. So wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, wọn dúpẹ́ lọ́wọ́ wọn ni mo fi mọ̀ wípé certainly bàbá Alhaji Monsuru tí wọ́n ń sọ ni. Then àwọn interviews kan náà ti wà bíi méjì sí mẹ́ta tí mo ti wò rí, tí àwọn oníròyìn lọ bá wọn wípé kí ni wọ́n rí sí oyè lèmọ́mú àgbà tí wọ́n ní kì í ṣe ojúlówó ọmọ bíbí ilé Ayílára, pé kò lẹ́tọ̀ọ́ sí láti jẹ oyè lèmọ́mú àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, kí ni wọ́n rí sí i? So Alhaji Monsuru sọ ńgbà yẹn wípé àá, wọn má dààmú rẹ̀, kí wọ́n fi ilẹ̀ wá, wípé ní Sábó Tààrà wọ́ọ̀dù yẹn bí àwọn olóṣèlú. Ní ṣókí, wípé Haúsá ti jẹ kánsílọ̀ ní Sábó Tààrà ní ẹ̀ẹ̀mejì, tí bàbá yìí sì dárúkọ wọn tí àwọn èèyàn ní òótọ́ ni.
Ó jẹ́ àwọn ìdí tí èmi ti rí mo fi gbà wípé lóòótọ́ bàbá yìí wà lẹ́yìn Ìmáàmù Àgbà Yunusa Taliatu gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀. Then mo ti wo fọ́nrán kan náà rí níbi ìnáwó ni tí wọ́n ní kò kí ń ṣe lèmọ́mù Ayílára, lèmọ́mù Ògbómọ̀ṣọ́ lòun, kì í ṣe ta Ayílára. So bí Alhaji Monsuru ṣe ń sọ̀rọ̀ níbi ìnáwó yẹn tí wọ́n gbé máìkì fún wọn, ó ń túmọ̀ sí wípé n rò pé ó relate mọ́lé Ayílára gan bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ wípé kì í ṣe lèmọ́mù ilé Ayílára, pé lèmọ́mù ti Ògbómọ̀ṣọ́ ni, lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ lòun, kó má ka rẹ̀ kún Ayílára. Tèmi sì wò pé ṣebí bẹ́ẹ̀ ló ti jáde wá. Tí ó bá jẹ́ pé lèmọ́mù ilé Ayílára, then bí ilé Ayílára náà ló claim ló fi jẹ lèmọ́mù yẹn. So jẹ́ àwọn ọgbọ́n tí èmi ń wò wípé lóòótọ́ lóòótọ́ o, bàbá àṣàlẹ̀ ni Alhaji Monsuru jẹ́ fún lèmọ́mù àgbà Yunus Taliat. Kí wá ní àwọn tí a fẹ́ gbé yẹ̀wò gangan? Ẹ rí i pé ọ̀rọ̀ Godfather bàbá àṣàlẹ̀ ò ní a sọ. Igun wo wá ní ti lèmọ́mù àgbà Yunus Taliat ń ló jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn? Ẹ rí i pé ní ìpìlẹ̀, nípìlẹ̀, ẹni tí bá ń lé ipò kan tó rò pé òun ò lè débẹ̀ fún ìdí kan àbí kejì, ó yé òun. Then bàbá àṣàlẹ̀ náà tàbí àwọn bàbá àṣàlẹ̀ náà yóò yé àwọn náà, or yóò yé ẹni yẹn wípé ìdí tó fà tó fi lè débẹ̀ nìyí. Bọ̀ ọ̀nà wo la fẹ́ rìn? Oyè yìí ń wù mí, mo fẹ́ jẹ́, tàbí a fẹ́ kó o débẹ̀, àwa la pè ẹ́. Kẹ́ni tó ní à, wé máa ṣe ọmọ ìdílé bẹ́ẹ̀ pé gbàgbé ń pa gbogbo yẹn, àmọ́ báwọn ó ṣe tó sọ́sá wù wọ́ sí ò lè jẹ́, á bá kẹ́họ̀. So àárín yẹn, lèmọ́mù àgbà Yunus Taliat ó darapọ̀ mọ́ mọ̀lẹ́bí Ayílára, wọ́n ṣe gbogbo screening tí wọ́n ṣe, gbogbo tí wọ́n sá ṣe, wọ́n sá mú gẹ́gẹ́ bí lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní wọ́n fà lọ sáàfin, wọ́n gbọ́pá àṣẹ fún un, wọ́n ṣayẹyẹ rẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá jẹ́ ẹbí ilé Ayílára gangan, gbogbo ìgbà tí kinní yìí ń ṣẹlẹ̀ kò yé wọn gẹ́gẹ́ báwọn ṣe ń sọ. Ọ̀pá àṣẹ ti dọ́wọ́ lèmọ́mù àgbà Yunus Taliat tán kó tó di pé iye wọn sọ wípé eléyìí sára wa, kì í sọmọ inú ilé wa, bóyá pẹ̀lú ìwádìí látọ̀dọ̀ tiwọn, ìwádìí tó jinná, ìwádìí tó jinlẹ̀ ló fi wá túmọ̀ sí wípé àṣìyàn lèmọ́mù leléyìí tó fi fa kàtàkàtà dì sín yìí tẹ́sí ń fà lọ́wọ́. Kì í wá ṣe igun yẹn là ń lọ. Igun tá à ń lọ gangan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni bàbá àṣàlẹ̀. Bàbá àṣàlẹ̀ fún lèmọ́mù àgbà Yunus Taliat tó ní bàbá àṣàlẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀n sẹ́yìn nípa oyè lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó fi débẹ̀ tí fi ń ṣe lọ́wọ́. Torí mo tún wo interview kan náà láìpẹ́ yìí tí wọ́n ṣe fún un, tí wọ́n ní wípé àwọn tó dáṣọ fún aṣọ tó wọ̀ yìí, àwọn tó dá sí lọ́rùn tó fi fit ẹ̀, àwọn èjìká tí ò jẹ́ kí aṣọ jábọ́, àwọn tí wọ́n náwó lé lórí, tí wọ́n jẹ́ tó dúró tì í tí oyè yẹn fi ṣeé ṣe tí gbogbo ẹ̀ fi rẹ́gí, ló fi ń pé kó dúpẹ́ lọ́wọ́ wọn, ló fi dúpẹ́ lọ́wọ́ àwọn bíi mélòó kan. Ó dákọ Alhaji Monsuru Abejide yìí náà bẹ́ẹ̀, ó dákọ àwọn kan, àwọn kan náà mi dá mi rántí orúkọ wọn mọ́. So ìyẹn ló fi hàn wípé àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ tí wọ́n ràn lọ́wọ́ láti débẹ̀, tí wọ́n sì tún dúró tì digbidigbi di bó ṣe wà yìí. Kí wá ní àǹfààní tó wà nínú kí ẹni tí ń wá ipò tàbí ẹni tó ti rí ipò tí ń wá, bóyá òun ní ń wá ni, bóyá àwọn bàbá àṣàlẹ̀ náà ni wọ́n pè wípé wá jẹ kinní yìí, wàá rí ata fálá ńbẹ̀, àwọn náà ó rí díẹ̀ ńbẹ̀, tí wọ́n á pè wá, tí wọ́n sá ti padà gbà síra wọn lẹ́nu. Àǹfààní wo ń ló wà ńbẹ̀ fún ẹni tó joyè yẹn gangan, ìyẹn Lèmọ́mù Àgbà Yunus Taliat? Gẹ́gẹ́ bí wípé ó ní bàbá àṣàlẹ̀, tí wọ́n bá ní èèyàn ní olùgbẹ́jọ́, gẹ́gẹ́ bí àwa Yorùbá ṣe máa ń wí pé, "À, má fara wé bọ̀bọ́ yẹn o, ó láàfáà ńlé o, má fara wé bàbá yẹn o, àwọn pásítọ̀ dúró digbí ni o, Má fara wé bọ̀bọ́ yẹn o. Ah, ó ní bàbá àṣàlẹ̀ o. Oríṣiríṣi àṣà yẹn wọ́n máa ń dá, ó fi hàn wípé ó ní baba nígbẹ́jọ́. So kì í ṣẹni tí èèyàn kàn lè fọwọ́ kàn anyhow. Ẹ̀gẹ́ta ní yẹn ń sìn yìí. So bàbá àṣàlẹ̀, àwọn ò dúró tán fún ipò yẹn. Straight ló gbà wọbẹ̀ ni, corner ló gbà wọbẹ̀ ni, ẹ̀bùrú ló gbà wọbẹ̀ ni, ó fọ́ ceiling wọbẹ̀ ni, ó fọ́ window wọbẹ̀ ni, ó fọ́ lẹ́kùn wọbẹ̀ ni, ó lu ògiri wọbẹ̀ ni. Kò sí tó fẹ́ kan bàbá àṣàlẹ̀ ń bẹ̀. Ó ti débẹ̀, ó ti débẹ̀. Àwọn ni wọ́n bá rìn tí ó fi débẹ̀. Tó bá tún wá débẹ̀, ọ̀nà tí wọ́n fi wá ní gbọ̀n yọ. Then pàápàá jùlọ, irú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ń sìn báyìí, àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún ọ̀rọ̀ ó ti wá sẹ́yìn àbí síwájú wípé ah, n ta fẹ́ dáwọ́lé yìí o, kì í ṣe nǹkan kékeré o, kì í ṣe nǹkan kékeré. A lè máa wò pé nǹkan kékeré ni, but ọ̀nà tá a gbà rìn yóò rọrùn, ó débẹ̀. Ṣùgbọ́n tá a bá wá ní wàhálà ò ní ṣẹlẹ̀ lórí rẹ̀, tí wàhálà bá ṣẹlẹ̀, sọ lẹ́mí àti dúró ti wàhálà yẹn, sọ lẹ́mí àti dúró ti gbogbo sùúrùtù tí bá ń ṣẹlẹ̀, sọ́kàn rẹ̀ ò ní fì sí ẹ̀sìn pé wàá dé àárín, wàá sọ pé ó ti sú ẹ, ò sí mọ́. Yóò máa jẹ́ tí bàbá àṣàlẹ̀ àbá bàbá àṣàlẹ̀ ọmọ bí wípé gbà tá a dáwọ́ lé tán, tá a dá àárín gbùngbùn tí ọ̀ surrender pé ò sí mọ́. Gbogbo àwọn nǹkan yóò ti ṣe meeting rẹ̀. Ṣùgbọ́n kí ni tó jẹ́ àǹfààní gangan fún ẹni tó joyè yẹn, ìyẹn Lèmọ́mù àgbà Yunus, Lèmọ́mù Yunus Taliat tó jẹ́ lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, nípasẹ̀ wípé ó ní àwọn bàbá ń gbẹ́jọ́, godfather? Àkọ́kọ́ ni wípé ipò tí ò lérò pé òun lè débẹ̀, ó débẹ̀ pẹ̀lú rọrùn, ó débẹ̀. Ìyẹn kọ́kọ́ ní àǹfààní. Ṣẹ̀gbọ́gbà mi wà tó jẹ́ wípé ẹlòmíì ó wò ó bóyá àwọn tí wọ́n fẹ́ jọ contest ni, ọ̀ irú ibi tí wọ́n ń gbé lọ wípé ah, gẹ́gẹ́ báwọn tọ̀hún ṣe ń pa pé kì í sára àwọn rárá, ewu ilé tóun ò ṣe ọmọ inú ilé bẹ̀, bó lẹ́sẹ̀ wá lẹ́sẹ̀ lu mọ́ papọ̀ tí wọn ò fi ní mọ̀. Gbogbo àwọn nǹkan yóò jẹ́ nǹkan kàyà fóun. Bọ̀tà tó fẹ́ ràn lọ́wọ́ mọ́ sọ wípé kò ìwọ sáà farabalẹ̀, kò sí problem pẹ̀lú gbogbo yẹn. Yóò dẹ̀ rí pé wọ́n tó lóòótọ́ wíríwíri wíríwíri wíríwíri, yọkàn rí pòun bára òun bẹ̀ ni. So ipò tí òro kan pòun lè débẹ̀, ó láǹfààní láti débẹ̀. Ìyẹn làkọ́kọ́. Tí òro kan pòun lè débẹ̀, ó débẹ̀. Àkọ́kọ́ nìyẹn. So ó ti achieve aim ẹ̀, n tó wù lọ́kàn, ipò tó wù láti dé, ó ti rí ipò náà dé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé free post, ipò ọ̀fẹ́. Ó fẹ́ débẹ̀, ó ti rí bẹ́ẹ̀ débọ̀, yóò tún wá wò pé ah, ní tí ò tọ́ sí mi tí mo sì débẹ̀, ọ̀fẹ́ leléyìí o, ìfà ló bá dé o. Ó ní kejì, ìfà ló bá dé. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé kò ná ń kọ́bọ̀ tó fi débẹ̀. Ṣe mọ̀ pé àwọn olóṣèlú, ká fi tàwọn olóṣèlú ṣe àkàwé, ẹlòmíì nísìnyí kó tó lọ fún gubernatorial, wọ́n fẹ́ di gómìnà, ẹlòmíì bẹ́ẹ̀ látòrí councillor, ó lè di tẹ̀mẹ̀ta ẹ̀mẹ́rin tí ò ní wọlé. Ọlọ́run padà ṣàánú rẹ̀, yóò wọlé. Kódà àti ẹ̀ ti gbọ́ orí gan, the strongest man in the whole world, tó gbé láti ipò àkọ́kọ́ ọba lórí vice president, tí ń tó bọ̀ láti ṣàlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, tí ò wọlé rárá, tó wá jẹ́ pígbà tó dórí president ló tó wọlé. Ẹ wo irú wàhálà tẹ́ni yẹn ṣe. So free post ni, free post ó nìyẹn, free post. Then kò ná ń kọ́bọ̀, gbogbo owó tó yẹ kó ná pátápátá. Ẹ gbọ́ gbà tí wọ́n sọ wípé gbà tẹ́ kọ́ ní kí wọ́n dá owó kan, bóyá 20,000 ni pé kí wọ́n san fún ìmọ̀, bóyá àfin ni, bóyá registration ni, bí nǹkan kan ni. Lára àwọn godfather yìí náà wọ́n ló fi owó kalẹ̀. Ẹ̀gẹ́ta àárín yẹn sìn. So tó fi débẹ̀, kódà bí a ṣe ń gbọ́, bí òótọ́ ni bí irọ́ ni a mọ̀. Kódà wọ́n ní ẹ gbé mọ́tò fún un, kódà kan ní kì í ṣe mọ́tò kan, wọ́n ní ẹ gbé kìnní fún wọn, gbé kejì fún un, pé mọ́tò ń pé mẹ́ta tí wọ́n gbé fún un, wọ́n fún un nílé. Ṣe rí i pé Ní tí ọ̀nà ń kọ́bọ̀ rárá tó fi débẹ̀. Tá bá tún wá gbé yẹ̀wò again, tá bá tún wá gbé yẹ̀wò, irú ipò yìí sìn yìí, ó ti sọ di ẹni táyé mọ̀. Ipò yẹn ti gbé síta. Ipò yẹn ó ti gbé síta. Bí àwọn èèyàn ṣe mọ̀ tẹ́lẹ̀, bóyá state kan wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, ó ti dẹni tí wọ́n ti mọ̀ throughout the world nísìnyí báyìí. Ó ti dẹni tí wọ́n ti mọ̀ throughout the world lórí ipò tí Godfather gbé sí yìí, or táwọn Godfather gbé sí. Tá bá tún wá gbé yẹ̀wò, a rí wípé nísìnyìí ó ti fara pẹ́ àwọn èèyàn ńlá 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 ńlá. Tá a bá ń sọ̀rọ̀ nípa olówó, àwọn olówó, wọ́n ló láwọn olówó lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n gbé débẹ̀. Wọ́n ló láwọn tó wà nípò lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n gbé débẹ̀. Àmì ò lówó tó bẹ̀ bọ̀ tí wọ́n wà nípò. Then àwọn míì wà nípò ọlá, àwọn míì wà nípò agbára wípé tí wọ́n bá pàṣẹ wípé, "Ẹ̀yin ẹgbẹ́ báyìí, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ̀yin èèyàn báyìí, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ má jẹ́ kí wọ́n rí yọ o, ọ̀ ẹ bá ràn wá lọ́wọ́ kókó fi dé débẹ̀." So ó ti súnmọ́ àwọn olówó, ó súnmọ́ àwọn alágbára, ó súnmọ́ àwọn onípò, ó súnmọ́ àwọn tí ń control orílẹ̀-èdè, ó súnmọ́ àwọn tí ń control state or environment tó wà láwọn abẹnusọ bẹ̀. Kì í ṣe gbogbo wọn náà o, pọ̀ súnmọ́ àwọn kan tí wọ́n ràn lọ́tàn jẹ́ bíi godfather fún un. So advantage ni fún un, kò mọ àwọn yẹn dáadáa tẹ́lẹ̀ tàbí kó mọ̀ mẹ́lòmíì rárá gan. Then pẹ̀lú ipò tó wà yẹn sìn báyìí, ó ti sọ́ dolówó, ó ti sọ́ dolówó. Dóò níbi fíìmù tiẹ̀, òun sọ pé òun dín òun ń lo káà, àwọn ìyàwó òun méjì pé wọ́n ń lo nǹkan, kálukú ń lo káà tiẹ̀, ṣùgbọ́n wọ́n ní kò gbé wá sÓgbómọ̀ṣọ́, àwọn ò rí. Ó lóun ti kọ́lé, òun kọ́lé kéwú, àwọn èèyàn láwọn ò rí, pé rọ́ ni bọ̀ ká gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Kápò òótọ́ náà ni ká gbé gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n nígbà tó dÓgbómọ̀ṣọ́ ń sìn yìí ni wọ́n ní wọ́n fún mọ́tò kínní, wọ́n fún ní kejì, wọ́n fún ní kẹta. Nínú Ògbómọ̀ṣọ́ tó dé yìí náà ló ti lọ Mẹ́kà. Nínú Ògbómọ̀ṣọ́ tó wà yìí náà ni wọ́n ti fún un nílé tí wọ́n ní ń gbé. Bóyá odidi upstairs ńláńlá gbàǹgbà ni wọ́n fún un ni, bóyá bungalow ni wọ́n fún un ni, bọ́ ti fún un níbi tí ń gbé. Then ó ní ọ́fíìsì nínú mọ́ṣáláṣí títí ń gbàlejò ní oríṣiríṣi. So ẹ wo àárín yẹn náà. Then tá bá tún gbé yẹ̀wò náà, ó ti tún ní oore ọ̀fẹ́, àǹfààní láti máa fò lórí afẹ́fẹ́. Bóyá wọ́n fẹ́ lọ ṣe meeting kan l'Ábùjá ni àwọn ìmáàmù, àwọn àfáà, bóyá lábẹ́ state ni, bóyá lábẹ́ federal ni, bóyá president ló ń fẹ́ rí gbogbo ìmáàmù pátápátá ní Nàìjíríà, bóyá vice president ló ń fẹ́ rí gbogbo ìmáàmù ni, gbogbo tó ṣàjọmọ́rọ̀ ẹ̀sìn Islam, ẹ̀hẹ́n, ó di tó lọ́ máa fò lókè láti bí sọ́hùn. Then ó mú láti máa mú orílẹ̀-èdè míì gan. Tí wọ́n bá ní meeting ìpàdé àwọn West Africa kìnní kan, Muslim organization kan wà, òun náà láǹfààní àti lọ. So ó mú láti tún jáde kúrò ní orílẹ̀-èdè tó wà yìí láti máa bẹ àwọn orílẹ̀-èdè míì wò nípasẹ̀ ti ọ̀rọ̀ ẹ̀sìn ti ipò tó wà ńbẹ̀. Tá bá tún wá wò ó, pàápàá jùlọ ipò yẹn ti sọ ọ́ di ẹni àkọ́kọ́, number one nínú àwọn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tó ti jẹ oyè. So ti sọ ọ́ di number one. Àtẹ tó jẹ́ pé àwọn tó tó bàbá rẹ̀ bí lọ́mọ wọ́n wà ńbẹ̀, àwọn tó tó òun gangan bí lọ́mọ wọ́n wà ńbẹ̀, àwọn irọ́ rẹ̀ wà ńbẹ̀, irọ́ àwọn tí ò tó náà wà ńbẹ̀, tí wọ́n jọ ń ṣẹgbẹ́ papọ̀ tẹ́ pé òun ni ọ̀gá gbogbo wọn, ni olórí gbogbo lèmọ́mù ní Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. So tá bá ní ká máa rò lọ lẹ́yọ kọ̀ọ̀kan, bá bá ṣe lè ronú ẹ̀ sí ni, á tún rí àwọn àǹfààní míì tí ó súyọ láti fi jẹ́ wípé ó ní godfather. Ẹ̀wà rí yẹn ń sin láyẹn. Dẹ́ ipò tí ò ro kàn pé òun lè débẹ̀, tàbí tí ẹlòmíì gan ti mọ̀ lọ́kàn rẹ̀ wípé, à, ìmọ̀ lẹ́tọ̀ọ́ sípò yìí, bó mo ṣe á fẹ́ débẹ̀, táwọn dẹ̀ fi lọ́kàn balẹ̀. Tó dẹ̀ jẹ́ wípé tá bá fà lọ, tá bá fà bọ̀ náà, yóò débẹ̀ náà ni. Á tún wá ń padà bọ̀ wá láti wá sọ àwọn àléébù tó wà níbi kéèyàn ó ní bàbá àṣàlẹ̀ náà. Ntọ́ bá ní, ntọ́ bá dáa, onígbà míì yóò tún ní tí ò dáa ní ẹ̀gbẹ́. Á tún ṣàlàyé lórí ìyẹn náà. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ṣé wá rí disadvantage ẹ̀? Ẹ mọ̀ pé ntọ́ bá ní, ntọ́ bá dáa, Ntí ọ̀dà tó wá wà lẹ́yìn kéèyàn ní bàbá àṣàlẹ̀ ọ̀pọ̀ díẹ̀ náà, but á kà bí méjì àbí mẹ́ta nínú rẹ̀. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi mọ́kọ́ rò ní wípé kò ní sí total freedom, ìtúsílẹ̀ tányányá kò lè sí fún irú ẹni bẹ́ẹ̀. Ìyẹn lè mọ́ àgbà Yunus Taliat, ìtúsílẹ̀ tányányá ò lè sí fún un. Ntí a wá mí pẹ̀lú ìtúsílẹ̀ yìí ni wípé no total freedom, pé láti ṣe tó wù nígbà tó wù nígbà míì, tàbí ntọ́ bá jọmọ́ bí ọ̀rọ̀ olówó dé, kò lè dá ṣe fúnra ẹ̀. Àṣẹ gbọ́dọ̀ wá ọ̀ ìlànà gbọ́dọ̀ wá, tàbí ńgbà míì bíi pé bóyá bíi 5,000 wọlé, 5 million ó wọlé, irú àwọn tó jẹ́ godfather yìí, wọ́n lè tàka wípé á mú 2 million wá ná, tí ò ní lè béèrè pé kí lè fẹ́ lò fún, kò ní lè béèrè. So then ìfàyè gbà, freedom, kò sí fún un, kò sí total freedom fún un. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò lè dáṣẹ pa fúnra ẹ̀ látòkè délẹ̀, pé gbogbo àṣẹ tó bá fẹ́ pa pátápátá pa jẹ́ pé látọ̀kan tiẹ̀ ní gbogbo àṣẹ ó ti wá látòkè délẹ̀, àyàfi tá pé àṣẹ tí bá ń pa yẹn ń bá èròǹgbà bàbá àṣàlẹ̀ rẹ̀ mu àbá bàbá àṣàlẹ̀, bó jẹ́ pé báwọn sì fẹ́ kó ṣe ẹni ń ṣe yẹn, wọ́n lè mọ́ sọ̀rọ̀. So kò lè dáṣẹ pa, pàápàá jùlọ àwọn ni wọ́n mọ̀ tọ́ sọ́nà pé tó ṣe ní tọ́kàn ní tọ́kàn ní, kò ní lè dáṣẹ pa. Ẹ̀kẹta, ìgbésẹ̀ tá a bá ní kó gbé lórí nǹkan ló máa gbé. Ó tẹ́ ẹ lọ́rùn o, kò tẹ́ ẹ lọ́rùn o, ó wú o, kò wú o, ìgbésẹ̀ yẹn ló máa gbé. Then àkàwé rẹ̀ gangan ní irú àwọn kábíyèsára, pàǹdà ọmọ Yorùbá, Àmọ̀tẹ́kùn Oòduà. Ẹ rí i pé àwọn iṣẹ́ tí wọ́n bá gbélé wọn lọ́wọ́, ẹ̀sìn báyìí tóun bá gbélé wọn lọ́wọ́ àbí tí bàbá àṣàlẹ̀ bá gbélé wọn lọ́wọ́, bí mo ti fẹ́ kẹ́ ẹ ṣe nì, bẹ́ẹ̀ náà wọ́n sì ṣe. So n tó wù wọ́n lọ́kàn yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́. Tí Lèmọ́mù Yunus Taliat bá ní kí wọ́n ṣe tàbí bàbá àṣàlẹ̀ bá ní kí wọ́n ṣe, ẹni wọ́n ṣe. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà Lèmọ́mù àgbà Yunus Taliat náà, àṣẹ táwọn bàbá àṣàlẹ̀ tàbí bàbá àṣàlẹ̀ bá pa fún un ẹni ó ṣẹ. Ṣe nǹkan báyìí, ó lè má wù, ó di túláàsì kó ṣe é, ó di dandan kó ṣe é tí ó bá fẹ́ rójú pípọ́n àwọn bàbá àṣàlẹ̀ yẹn. Òun kò dẹ̀ ní fẹ́ rójú pípọ́n wọn, torí wípé ọmọ ọ̀nà tó gbà débẹ̀, ọmọ rúrìn tẹ́ gbóhùn rìn kó tó di pé òun dépò yẹn. Tá bá tún gbé yẹ̀wò nípa kó fìyàn joyè, àwọn bàbá àṣàlẹ̀, àwọn ni wọ́n máa là á lóye wípé ìdílé báyìí fi wọ́n joyè ń bẹ̀, ìdílé báyìí fi wọ́n joyè ń bẹ̀. Tó náà bá rí ìdílé kan láti fi joyè, yóò sọ fún wọn pé ìdílé báyìí mo fẹ́ mú yẹn ń bẹ̀ o. Tó bá yẹ, àwọn ò gbé yẹ̀wò pé yá fi jẹ ìfìyàn joyè ń bẹ̀. Tí ó bá yẹ, kódà ó bá wù òun, ní kó má ṣe, kò sì gbọdọ̀ ṣe. Tó nípa ti oyè jíjẹ ni àwọn tí fi ń joyè, àwọn ó ti bá gbé yẹ̀wò pé ẹ̀yà ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí, láwọn ibi tí wọ́n ní àwọn èèyàn sí, tí wọ́n lágbẹ̀kẹ̀lé nínú àwọn èèyàn sí, ibẹ̀ làwọn bàbá àṣàlẹ̀ yẹn mọ̀ sọ wípé kó ti yan àwọn olóyè tí ó bá yàn sábẹ́ rẹ̀, kó má jẹ́ pé egun tí òun nìkan mọ̀ táwọn ò ní mọ̀ sí rárá, tẹ́rù ọmọ wa bà wọ́n wípé kòmí ọmọ tàtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bàbá tó ń rò lọ náà, ìgbésẹ̀ míì ń bẹ tí ò ní tẹ́ Lèmọ́mù àgbà Yunus Taliat lọ́rùn, táwọn bàbá àṣàlẹ̀ ò ní kó gbé sí báyìí. Ó wá tẹ́ lọ́rùn, kò tẹ́ lọ́rùn o, dandan ni kó mú un ṣẹ. Àṣẹ ni, kò gbọ́dọ̀ yarí yẹn o, dandan ni kó mú un ṣẹ. Ẹ má jẹ́ ká jẹ́ kí fíìmù ogun púpọ̀ jù, ká máa rò ó lọ́bọ̀ tí ká tún fẹ́ yọ ọ̀kan kún kó tó di pé ẹ á kàgbà ètò ńlẹ̀. Àní ṣetán o, á ṣe kù ni. Pàápàá jùlọ tó wá ní wípé ìgbà míì máa bẹ lòmíì ò lẹ́mìí wàhálà ọ̀ kó níbi tẹ́mi wàhálà rẹ̀ mọ́, wípé kéèyàn strong láti bá odidi ìlú àbótidi ìdílé.
Àbódìdí ọba láti bá a fa wàhálà, àbódìdí àwọn èèyàn ńláńlá ńlùú láti kọjú sí wọn fa wàhálà. Ó níbi tí ẹ̀mí oníkálukú gbé dé. Ìwà ṣeéṣe kó jẹ́ pé ẹ̀mí Lèmọ́mù Yunus Taliat kò gbé ju 50% lọ, tí bàbá àṣàlẹ̀ tó ń ti fojú winá oríṣiríṣi, ẹ̀mí tí ẹ gbé dé 100%. Gbogbo tí ó bá tẹ̀yìn rẹ̀ bọ́, kó tẹ̀yìn rẹ̀ bọ́, kó dé àárín kan kí Lèmọ́mù àgbà Yunus Taliat kóhun ó wò yí pé ha, eléyìí kọjá tí òun lè ṣe o, òun ó surrender, òun ò ṣe mọ́ o. Tí ó bá wù àwọn bàbá àṣàlẹ̀, kò tó bẹ́ẹ̀ láti pé òun ò ṣe mọ́. Kò gbọ́dọ̀ sọ jáde o, kódà kò gbọ́dọ̀ fi ṣèwà wò, kódà àwọn ò gbọ́dọ̀ gbọ́, torí pé ẹ̀rù ó máa ba òun gan wípé òun ò mọ tí wọ́n lè sọ fóun, òun ò mọ̀rú ìgbésẹ̀ tí wọ́n lè gbé sóun. So bí ta bá wá lè rò lọ ni mo fi sọ wípé à ń sọ àwọn kinní yìí láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. À ń sọ àwọn tó ti jìn sí ọ̀fìn rẹ̀, wọ́n lè ronú, wọ́n mọ̀nà àbáyọ. Àwọn tí ìwà ti jìn sọ́fìn rẹ̀ táwọn náà ń wò lọ́nkán, bóyá nípa ipò kan àbí kejì, gẹ́gẹ́ bí oyè ẹgbẹ́ náà ní oyè klọ́ọ̀bù, oyè àdúgbò, oyè téèyàn bá lo àtẹ̀gùn débẹ̀, àwọn tí ó máa bá pàdé òun nìyẹn. So ìṣesí ńgbà míì, irú ẹni tó jẹ́ secretary ńsìn, tó jẹ́ pé àwọn kan ló gbé wọbẹ̀, tàbí financial secretary láwọn tí ń kówó sọ́wọ́, tẹ́gbẹ́ wá dá owó bíi 10 million sọ́wọ́ rẹ̀ wípé ó di February tí ń bọ̀ àbí March ọdún tí ń bọ̀ kó tó di pé wọ́n ó lò, k'Ọlọ́run kó dẹ̀mí wá sí, kó dá kó fún wa lálàáfíà. Tó jẹ́ pé inú àwọn tó jẹ́ executive ẹgbẹ́ náà ni ó tún wá bá a lẹ́yìn wípé yá mi 2 million, kó tó dìgbà yẹn máa dá padà. Àwọn tó dẹ̀ gbé wọlé, tó gbé wọ financial secretary nìyẹn, àwọn tó fi ṣàtẹ̀gùn, àwọn tó ṣe godfather fún ọ nìyẹn kó tó di pé ó débẹ̀, torí post ń wù àwọn tí ó bá compete jù lọ, àwọn ni wọ́n bá rìn tó fi débẹ̀. So tí wọ́n bá ní kó mú 2 million wá, kéde pé wọ́n ní kó bá àwọn ọkọ̀ yá àwọn kó tó di March àbí February tí ẹgbẹ́ ò lówó, àwọn ti dá padà. Ẹ̀ bá ń pè vice president, òun ló tún wá lẹ́yìn wípé kó yá òun ní 2 million, kó tó dìgbà yẹn wọ́n dá padà. Secretary ló tún wá lẹ́yìn, kó yá òun ní 2 million, kó tó dìgbà yẹn òun ló tún dá padà. Ó kù 4 million lẹ̀. Tó bá yá, ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ tóun ò joyè, tó close mọ́ alága dáadáa, ọ̀rẹ́ alága ni, tó jẹ́ pé bí ó bá rojú rere rẹ̀ nínú ẹgbẹ́ gan, kò ní rojú rere alága, òun náà tún wá kó yá òun ní 1.5 million. Bí wọ́n sì máa yá owó òun lọ́wọ́ rẹ̀ nìyẹn, tí ò gbọ́dọ̀ gbin, tí ò dẹ̀ gbọ́dọ̀ pariwo lábẹ́lẹ̀, òun ló wọ́n ti máa gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà máa wá gbowó ìbọyá nǹkan bíi 500,000 ni ló kù lọ́wọ́ rẹ̀. Àwọn gan wàá sọ fún wípé wọ́n lè pè é jókòó lẹ̀ meeting, kì í ṣe meeting yẹn láàrin agboolé nìyẹn o, tí wọ́n ó pè lọ bì kan, bóyá hòtẹ́ẹ̀lì kan ó gbé lọ ni, tí wọ́n máa ṣe fàájì bẹ́ẹ̀, tí wọ́n á dálẹ̀ mú pé tọ̀, 500,000 tó kù, ìwọ náà na á tu ẹgbẹ́ ká bẹ̀gbẹ́ jẹ́, á dàrú mú kálukú lójú ẹgẹ́ta rí yẹn sìn, kò sí tí wọ́n fi ẹ́ ṣe. So irú ìgbésẹ̀ báyìí tí wọ́n bá ní kó gbé, tẹ́yìn sì gbọ́ owó lọ́wọ́ rẹ̀, ó lè má wù òun gbé, torí pé àwọn tó fi joyè náà nìyẹn, kò sí nǹkan míì tó fẹ́ ṣe, ní tí ó ṣe náà nìyẹn. Tó bá kọ̀ tó lóun ò ṣe, wọ́n parọ́ míì mọ́, torí pé owó tó yá wọn yìí, wọn ò kọ́ bọ̀wé, kì í dẹ̀ sínú ẹgbẹ́ ló ti yá wọn. Dẹ́sẹ́gbẹ́ ní kọ́ máa yáyàn lówó, sẹ́gbẹ́ sọ di báǹkì láti máa yáyàn lówó. Ẹgẹ́ta ní ẹ̀ ń sìn yìí, àwọn náà wọ́n ṣàkóbá fún un. So ewu tó tún wà ń bẹ̀ nìyẹn pé tó bá sú ẹni tí wọ́n ràn lọ́wọ́ tàbí ẹni tó ní kí wọ́n ràn òun lọ́wọ́, tó wá godfather lọ tàbí godfather wá kàn, tó wá lóhun tí wàhálà yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó dé stage kan pé ara òrókùn, ara òrò adìẹ, pé ah, ẹ̀mí mi ò gbé kinní mọ̀ ẹ̀ ṣe mọ́, kò tó bẹ́ẹ̀ tí ó pọ̀ òun ò ṣe mọ́. Ewu tó tún wà ń bẹ̀ nìyẹn. So wà ní sọ́tàn o, àtún padà bọ̀ wá.